Adífá fún Àwẹ̀lé onídìí òlénkèrè eléyìí tí ó mọ fòbò díjà lẹ̀ láì ṣoko. Naturally, Ifá believes that it is men who use their genitals to cause chaos. Ifá is now talking in that Odu that if a man that came for this divination wants to marry a woman, there is a woman in his life who has a buttock. Ìdí yẹn sọ̀kalẹ̀. Ẹ máa tó máa ń nídìí tó yẹ kó máa sọ̀kalẹ̀ díẹ̀. Adífá f'Àwẹ̀lé onídìí òlénkèrè. Ifá describe her pé yóò fọ́ koto, yóò fọ́ kèrègbè, òbò Àwẹ̀lé á fọ́ koto, which means if you marry that woman, she is going to use her genitals to destroy your household. Agbára ìyá mi inú abẹ́ ẹ̀ ló wà. So which means what you use for pleasure, the same body that we use for pleasure, for reproduction, for fun and all of that, is also a powerful tool that you can use to destroy anybody, which is the balance. But the thing there is not every woman knows how to use it in that aspect. Òun ló ṣe fà á tó yẹ pé obìnrin fúnra wọn, they really don't know what they carry. They don't. When a woman is saying we are fighting for equality, you are more than a man. That is the honest truth. Let's be honest. Ǹjọ́ tóbìnrin bá mọ̀rú agbára táwọn ní. So instead of fighting for equality with men and all of that, I think women need to now start tapping into their own essence, go, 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 be more of a woman. Because once you realize how powerful you are, then you are more than a man.